Ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyèká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo sì ń wọ́ bọ̀ wá dúpẹ́ bọ̀. Ẹ jẹ́ n sáré address kìíní yìí. Mo ti sọ kìíní yìí rí, mo dẹ̀ tún fẹ́ sọ again. Tó bá ti make up mind ẹ láti gbé nílé ọkọ, tó fẹ́ jókòó sílé ọkọ, tó dẹ̀ mọ̀ pé ọkọ tó dáa ni, lálàkọ́kọ́ òun láti kọ́ níṣẹ́ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, má fi pé nítorí pé o ti ní ọkọ, ìwọ ló ní pé ọkọ ló, ìwọ ló ní ọkọ, gbogbo nǹkan tó bá jọ mọ́ ọkọ. Tẹ́ bá jọ bímọ mẹ́ta, for instance, tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, tó dẹ̀ fẹ́ jókòó, tó fẹ́ jẹ́ pé o ò fẹ́ ṣe me and my husband, torí ọ̀pọ̀lọpọ̀ gbà me and my husband ò kí ń kò ń work. Àwọn nǹkan kan wà gan tó máa rò bóyá o lẹ́tọ̀ọ́ sí àti ọmọ tó dẹ̀ kí n ṣe pé bóyá ẹ̀tọ́ ẹ ni. The fact pé o ti fẹ́ ọkọ, mọ̀ wípé ọkọ tó fẹ́, especially tó bá jẹ́ àkọ́bí, tó dẹ̀ jẹ́ pé òun lọ́wọ́ ẹ̀ yọ jù, mọ̀ pé ó láwọn responsibilities kan tó jẹ́ wípé ó ń ṣe kó o tó fẹ́. O ò lè ti torí pé o fẹ́ kó o gba àwọn responsibilities yẹn lọ́wọ́ ẹ̀. O lè lọ́mọ mẹ́ta, kí àwọn àbúrò ọkọ ẹ̀ wà ńbẹ̀, káwọn ọmọ àbúrò ọkọ ẹ̀ wà ńbẹ̀, kọ́kọ ẹ̀ sọ wípé òun á sanwó méjì ní school, òun láti sanwó ẹyọ kan àbúrò òun. Ó dẹ̀ lè ní ọmọ kan, kí ọkọ sọ wípé wá, ọmọ kan yẹn, ìwọ ni kó lọ sanwó school, ìwọ ni kó gbé, òun láti gbọ́ sí tàwọn àbúrò òun. Tí ìwọ gangan fúnra rẹ̀ tó jẹ́ obìnrin tó bá fẹ́ nífọ̀kànbalẹ̀, ẹ má máa gapá pé priority nìyín tẹ́ bá wà nílé ọkọ. Ẹbí ẹ̀gán lè má jẹ́ priority, torí mo ráwọn tó comment, mo dẹ̀ rẹ́ni tó wá bá mi tó sọ fún mi, ẹbí tí ọkọ ní tó jẹ́ ìyàwó àti àwọn ọmọ wọn lè má jẹ́ priority, kó jẹ́ wípé àwọn àbúrò ẹ̀ ló jẹ́ priority. Ó depend lórí situation. Tí wọ́n bá lọ́mọ mẹ́ta, tọkọ ti sanwó school méjì, nítorí ẹ̀nìwọ náà obìnrin láti níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan tó ní kó má sanwó ẹyọ kan tó kù. Even kò sí nǹkan tó ní kó má sanwó méjì, kọ́kọ́ sanwó ẹyọ kan kó lè ráyè gbọ́ táwọn àbúrò ẹ̀. Bóyá àwọn àbúrò ẹ̀, bóyá wọ́n sì, bóyá wọn ò ní iṣẹ́, kù díẹ̀ káàtó, kò sí nǹkan kan, bóyá wọ́n ń ṣiṣẹ́, ọwọ́ wọn ò tẹnu débi tó máa rówó school san o. Torí tó o bá jẹ́ kọ́kọ́ ẹ̀ ṣe, àwọn ọmọ tó o bá kọ̀ tó o jẹ́ kọ́kọ́ ẹ̀ kọ́ ẹ́, àwọn náà máa wá kọ́ ọmọ ẹ ní ẹ̀kọ́, ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n á kọ́ ọmọ ẹ. Ọmọ tí wọ́n kọ́, Ọlọ́run má jẹ́ kó padà jẹ́ prey fún àwọn ọmọ tó kọ̀ tó jẹ́ kọ́kọ́ ẹ̀ kọ́. And yes, ọmọ tí wọ́n kọ́, tó bójú ọkọ tó fi tọ́jú, tí ó gbàgbé àwọn ọmọ àbúrò, tó gbàgbé family, Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ yẹn padà wá ṣekú pa àwọn ọmọ tí wọ́n fi ipò kọ́. Tó bá ní ọmọ tá ò kọ́ ló máa gbélé ta kọ́ta, kò ń ṣe ọmọ tá a bí nìkan. Nítorí ẹ̀, o ò gbúdọ̀ wà selfish as a woman. Tó o lè ṣe fún àwọn ọmọ ẹ̀, kò ní kí ọkọ tó bá mọ̀ pé ó fẹ́ gbé nílé ọkọ, tó dẹ̀ fẹ́ rí rọrùn, tí wọ́n gan fẹ́ fọ́ra balẹ̀ ṣèyá àwọn ọmọ ẹ̀, tó dẹ̀ fẹ́ káwọn ọmọ yẹn kán yàn kán yanjú, tó fẹ́ kán máa ti kékeré ní ọ̀tá, òun láti fún ọkọ ẹ láyè láti ṣe fún àwọn ọmọ ẹ̀gbọ́n tó bá kù díẹ̀ káàtó fún. Òun láti fún ọkọ ẹ láyè láti ṣe fún àwọn ọmọ àbúrò tó bá kù díẹ̀ káàtó fún. Òun láti fún ọkọ ẹ láyè láti take responsibilities àwọn nǹkan tó ń take tẹ́lẹ̀ kó tó fẹ́ ẹ. Tí àyè yẹn bá tiẹ̀ máa yọ, àyè yẹn ò gbúdọ̀ yọ níyọ pé ìjọ́ tíyàwó ti dé, ìjọ́ náà la àti rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Ìjọ́ tíyàwó ti dé, ìjọ́ náà ni àwọn nǹkan kan tí ni àwọn ọmọ àbúrò, àwọn ọmọ ẹ̀gbẹ́ ò tiẹ̀ lè kàwé mọ́. Ìjọ́ tíyàwó ti dé, ìjọ́ náà ni ò tọ́jú ìyá àti bàbá ẹ̀ mọ́. Tí àwọn àyè yẹn bá ti ń yọlẹ̀, ìwọ ìyàwó gan, ara ibi tí ìbùjókòó ti ń yẹ̀ nìyẹn, ara ibi tí inú ilé ọkọ ti ń yẹ̀ nìyẹn. So tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ọmọ ẹ, àwọn nǹkan kan wà, àwọn sacrifices kan wà tó máa make. O ò ní jókòó níjókòó pé ọkọ mi ni ó ní láti ṣe tàwọn ọmọ mi kó tó gbà. Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ẹbí ọkọ bá dé gan, ẹ ní fojú lè fún ẹ, ti fi pé ń bọ̀ wá tọrọ owó. Tó o bá fẹ́ jẹ́ kí àwọn ọmọ tí o refuse kí ọkọ ẹ tọ́ kó padà wá jẹ́ wàhálà sí àwọn ọmọ ẹ lọ́rùn, kó tó padà wá jẹ́ ilé nìní sí àwọn ọmọ ẹ lọ́rùn, ó ní láti adjust. Àwọn bùkátà kan wà gan tó yẹ kọ́kọ́ gbọ́ tí wàá díbẹ̀ kó lè lọ gbọ́ tẹ̀lé àwọn family ẹ̀, nítorí ìsọlẹ́nu, nítorí láti dáàbò bo àwọn ọmọ tiẹ̀. So ẹ má máa jẹ́ ká máa ràgàbó pé ọkọ mi ni priority ni mí. Ìgbà gbogbo ìgbà kọ́ ló máa jẹ́ priority as a mother, as a wife, as a mother to the children. Gbogbo ìgbà kọ́ ló máa jẹ́ priority. Ìgbà míì wà tó jẹ́ wípé Kó tiẹ̀ tó sugar ẹ, má gbàgbé pé ọkọ yẹn ibì kan ló ti ń bọ̀. Má gbàgbé pé àwọn kan ló tọ́. Má gbàgbé pé àyè kan ayọ́lẹ̀ nípò tí ẹ ń marry lásán. Òun lọ́pọ̀lọpọ̀ yín ṣe máa ń marry táwọn ìyá ọkọ àti àwọn family ọkọ máa ń gbógun tì yín, torí pé ìjọ́ tó bá ti fẹ́ yín, wọn ò ń rójú wọn lẹ̀ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà míì gan tí àṣírí ọkọ, káṣírí ọkọ má bàa tú, wàá lọ cover ọkọ lọ́dọ̀ family ẹ̀, wàá cover àwọn nǹkan kan lọ́dọ̀ family ẹ̀. Táwọn family bá wá gan tí ò bá sí, wàá sáré cover ẹ̀ nítorí ìsọlẹ́nu, nítorí kí àwọn ọmọ tiẹ̀ lè fọkànbalẹ̀ fẹ́ dọ̀ lórí òróró spiritually. Mi ì fẹ́ pẹ́ láàárọ̀ yìí, ẹ rí pé mo ti múra ibi iṣẹ́, torí mo ráwọn messages kan táwọn èèyàn kan send sí mi. Màá tó bá di lọ́la, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àá announce ẹni tó jẹ, àwọn mẹ́ta tó jẹ one plot of land ní Ẹ̀pẹ́, one plot of land ní Mòwe and one plot of land ní Ìbàdàn. Màá dé announce àwọn tó bá dẹ̀ wá fún kíní alẹ́ àlè wá gba nǹkan nínú àwọn tó send owó sí mi ní Nàìjíríà. Máa sọ̀rọ̀ lórí ẹ̀, máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá di ọ̀la. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ̀. Ẹ káàárọ̀.